Yeah, yeah, yeah. I feel so. Yeah, yeah. Oh baby, mi sa tan be wantu fowtu. No ku disi mi kon akisi yu pardon de. Oh baby, mi ta meni ye. Sensi di go pakisei fi no wan kaba mi eti. Oh mami, mi tangi ye. Sensi di go pakisei fi no wan kaba mi eti. Oh Gadu papa, yu nomo sa begi be sa tyubi du mi lobi tan mi. Oh Fada Fada, yu nomo ta begi be sa tyubi du mi lobi tan mi, tan mi. Yeah, yeah, yeah. Oh baby, mi ke tona ko a mi. U de medite, baby, di yu go. O safi mi ke tona ko a mi. Yeah. Oh baby, mi ke tona ko a mi. U de medite, baby, di yu go. O safi mi ke tona ko a mi. Yeah. O sponsor de, mi lobi ete, ma te mi ta piki en no ta keri da fusutan mi. Ma baby, u mi fiti gafa, yu te i lesipeki bei fu yu mama. En be luku fa den tambu de na den so, no a den ten du no mi ta piki taa yu mi ta moo lobi, baby. Yeah. A den ten du no mi ta piki taa yu mi ta moo ta lobi. Naki wan, tona naki tu, tona naki dii, meni fi i ná sa kaba mi chérie. Meni fi mi ná sa kaba mi. Oh baby, mi ke tona ko a mi. U de medite, baby, di yu go. O safi mi ke tona ko a mi. Yeah. Oh baby, mi ke tona ko a mi. U de medite, baby, di yu go. O safi mi ke tona ko a mi. Yeah. Oh baby, lobi di ta du wan soni ku mi a mi ati. Gbanja waterfall en na de son bi taka i bigi babi where to go to. Baby, ku diamanti, no, no, i son ko kenki. Di libi kota fanti, ma Pablo e suku fusutan lobi. Yu wawan de a ini, biga na en tyenko, yeah. Na en tyenko, fusutan mi no, baby. Oh baby, mi ke tona ko a mi. U de medite, baby, di yu go. O safi mi ke tona ko a mi. Yeah. Oh baby, mi ke tona ko a mi. U de medite, baby, di yu go. O safi mi ke tona ko a mi.